Aláròye máa wí o.
Ọwọ́ tẹ oníṣòwò yìí, egbòogi olóró kokéènì àti loud ló gbé wọ̀lú Èkó láti Canada. Ọ̀dọ̀ àwọn aláṣẹ àjọ tó ń gbógun ti gbígbé, lílò, mímu àti okòòwò egbòogi olóró láàrin ìlú, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Èkó ní gbajúmọ̀ oníṣòwò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abdulwahab Owólabí wà báyìí. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án ní. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù keje ọdún yìí ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé rẹ̀ kan tó wà lágbègbè Horizons Court nílùú Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Wọ́n bá òbítíbitì egbòogi olóró kokéènì àti loud nínú ilé náà. Aláròye gbọ́ pé egbòogi olóró kokéènì àti loud kan tó gbé wọ̀lú Èkó láti orílẹ̀-èdè Canada ló tú u fó. Pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ní ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ọ̀hún ti tẹ ẹrù náà. Inú aṣọ àwọn obìnrin àti inú àbẹ́là ni wọ́n kó àwọn egbòogi olóró náà sí. Àwọn ẹ̀ṣọ́ náà yẹ àwọn ẹrù ọ̀hún wò dáadáa, wọ́n sì bá ẹrù òfin náà nínú rẹ̀. Wọ́n ṣèwádìí nípa oníṣòwò tó ní ẹrù náà ni wọ́n bá lọ kógun jà á mọ́lé rẹ̀ tó wà lágbègbè Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Lẹ́yìn tí wọ́n gbá a mú tán ni wọ́n bá àwọn ẹrù òfin míì lọ́pọ̀ yanturu lọ́dọ̀ rẹ̀. Alūkkóró àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 19 oṣù keje ọdún yìí sọ pé àwọn òṣìṣẹ́ àjọ NDLEA kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kọ́sítọ́ọ̀mù ẹ̀ka tìpínlẹ̀ Èkó ni wọ́n ṣàyẹ̀wò fínífíní sí ẹrù tí afurasí ọ̀daràn ọ̀hún gbé bọ̀ láti òkè òkun tí wọ́n sì bá ẹrù òfin nínú rẹ̀. Alūkkóró ní àwọn sì ń ṣèwádìí nípa oníṣòwò ọ̀hún táwọn sì máa tóó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lópin ìwádìí àwọn láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.